You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ẹ káàbọ̀ sórí ètò wa o, ètò Dr. Zabby Talk Show. Àyè ọpẹ́ yọ, àyè ọpẹ́ yọ fún gbogbo wa lágbára Ọlọ́run. Ṣó yọ lọ́dọ̀ títí yín náà? Àyè ọpẹ́ ayọ̀ fún wa, ayọ̀ fún wa lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí gbogbo ìdáwọ́lé wa. Àyè ọpẹ́ máa yọ ni. Báwo láyé ọpẹ́ ò ṣe ní yọ? Báwo ni ò ṣe yọ lọ́dọ̀ títí yín náà? Mo mọ̀ dẹ̀ mọ̀ wípé táyé ọpẹ́ yọ lọ́dọ̀ oníkálukú wa. Ṣé lórí ìgbésí ayé wa ni? Ṣé lórí mímí tá à ń mí ni? Ṣé lórí àlàáfíà ni? Àyè ọpẹ́ yọ. Mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀dẹ̀ ò dàbí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín náà ni. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní tí mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe? Brọ́dà mi àti sísítà mi, ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ ká sáré lọ fún break.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i pé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé gan ni. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò ẹ̀? Mo ṣe alábàápàdé lórí fídíò kan ni tó dẹ̀ jẹ́ lórí ẹni tí a mọ̀ bí ẹni mowó ní ilẹ̀ Yorùbá, nílùú Nàìjíríà, tó ń jẹ́ ẹ̀gbọ́n wa, bàbá wa, ọ̀gá wa nínú sọ̀rọ̀sọ̀rọ̀ náà jẹ́. Ta ni onítọ̀hún tí a fẹ́ sọ ọ̀rọ̀ kékeré nípa wọn? Àwọn ni Dr. Oríyọmí Hamzat. Kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí ọlá wọn, kọ́lọ́run jẹ́ kó gùn fún wa. Àwa náà jẹ́ kan lára olólùfẹ́ wọn. A dẹ̀ fẹ́ wọn tinútinú, a fẹ́ wọn tọkàntọkàn. Torí gbogbo ìgbà náà làwa náà máa ń ṣe àdúrà fún wọn pẹ̀lú iṣẹ́ ribiribi tí Ọlọ́run tó ń gbé ọwọ́ wọn tó ń gbé dá lára. Ara gidi lọ́lọ́run máa máa gba ọwọ́ wọn dá ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin bọ́dà mi àti sísítà mi, ìyá mi àti bàbá mi, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ wípé mi ò kí máa ń bú ènìyàn, èmi máa ń sọ̀rọ̀ ni. Bọ̀ èyí tí máa sọ lọ́jọ́ títí òní, ẹ bá mi gbà á gẹ́gẹ́, ẹ bá mi fi ọgbọ́n àgbà, ẹ bá mi fi gbé. Ẹ dẹ̀ mọ̀ wípé Yorùbá mi ò fi bẹ́ẹ̀ náà dán mọ́rán, but mò ń gbìyànjú ni, ìgbìyànjú lẹ̀dá ń gbà ẹ́. Nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, mo sọ lẹ́lẹ́kejì, etí ìfẹ́ ni kẹ́ fi bá mi gbọ́. Yálà tó tiẹ̀ jẹ́ wípé gbogbo wa bá ṣe máa ń gbé ọ̀rọ̀ yẹ̀ wò, or bá ṣe máa ń digest ọ̀rọ̀, ó yàtọ̀ síra wa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá oníkálukú. Twins, ẹ̀gbọ́n àtàbúrò, ọkọ àtìyàwó, ìrònú wọn lè papọ̀ nígbà kan, nígbà mìíràn kí ìrònú wọn má papọ̀. Ah, ẹlòmíì máa ní, "Ah, nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ ló sọ yẹ o." Ó dàbí irú àwọn program tá a máa ń ṣe yìí ni. Àwọn ẹlòmíì wàá rí voice message mi, wàá wò pé, "Wow, ṣó gbọ́ nǹkan tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?" Something like that. Mo mọ ìpọ̀rọ̀ tí n bá máa sọ lọ́jọ́ títí òní, ẹlòmíì ó máa yé bẹ́ẹ̀, ẹlòmíì dẹ̀rẹ̀ ó máa gbà sí, ó máa rò sí nǹkan míì. Bọ́jú gbogbo ẹ̀ lọ, gbogbo etí tẹ bá fi bá mi gbọ́, ẹ má fi ṣe ìbínú, mi ò dẹ̀ fi ṣe ìgbéraga, mi ò dẹ̀ fi ṣe ìjọra ẹni lójú. Màá wá bẹ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, yálà lórí Facebook ni, yálà lórí YouTube ni, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ kódà gan ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ máa ṣalábàápàdé ètò yìí, ẹ bá mi share, ẹ̀yin lẹ lè ràn wá lọ́wọ́. Mo fẹ́ kí nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní kó dé ọ̀dọ̀ Dr.
Oríyọmí Hamzat tó wà ní Ìbàdàn. Mo fẹ́ kó débẹ̀. Mo dẹ̀ fẹ́ kó tún dé ọ̀dọ̀ bàbá wa màá rántí orúkọ wọn, Olóòtú, bàbá wa Kọ́lá Olóòtú náà. A máa mẹ́nu bà ọ̀rọ̀ tiwọn náà. Mo rí fídíò kan gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́. Ẹ jẹ́ ká lọ gbọ́ fídíò yẹn, ká wá sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣé gan ni.
Wọ́n ti fẹ́ bà Sẹ́yìn jẹ́ o. Ojoojúmọ́ ni wọ́n ń jiyàn gbé báyìí nísẹ́yìn. Àmọ́ ibi tán kidnapper ti wọ̀ sẹ́yìn o. Alhaji Jimoh Wẹ́dà, wọ́n jí gbé nílùú Sẹ́yìn, wọ́n sì gbé lọ, wọ́n sì gba òbítíbitì owó lọ́wọ́ rẹ̀, ó sì wáyé pa. Wọ́n rí padà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Wọ́n á pẹ̀lú míì sínú igbó tí wọ́n bá gbé lọ. Báwọn àwọn èèyàn ò lè rìn kí wọ́n yan bọ́n ṣe máa ń yan nísẹ́yìn mọ́. Bẹ́ẹ̀ yẹn, ọmọ òlù bá mọ ibi tẹ́ rìn sí. Àwọn ọmọ ọlọ́mọ tó wá kàwé ńkọ́? Àwọn ọmọ ọlọ́mọ tó wá sáàfù ńkọ́? A sì fọwọ́ lẹ́rán, wọ́n sì ń gbé èèyàn lọ bíi 10 jù bẹ́ẹ̀ lọ, a sì ṣe nǹkan kan. Ó dìgbà wo káwọn Àmọ̀tẹ́kùn tó dà sínú igbó nísẹ́yìn? Wọ́n ní tí wọ́n bá ti gbé wọn, ọ̀nà òkè òní ń gbé wọn lọ, inú igbó lọ́nà òkè òní ń gbé wọn lọ. Àwọn ọmọ onílùú wà nínú àwọn tó ń fún àwọn Fúlàní tí ń gbéyàn lọ́wọ́, torí wọ́n ní tí wọ́n bá gbé wọn, èdè Fúlàní àti èdè Yorùbá ni wọ́n máa ń sọ. Wọ́n gbé Alhaji Jimoh Wẹ́dà, ẹ bá ń kà ó, kò dé ní nílùú Sẹ́yìn yìí kan náà. Ìní ẹ ti gbé Wàsíù Moshood tá a mọ̀ sí Wamod kò gẹrun. Wàsíù Moshood Wamod kò gẹrun yìí, ó jẹ́ ìkan nínú àwọn àmúyangàn ọmọ Ìsẹ́yìn, oníṣòwò lòun. Irin téèyàn ó fi kọ́ sórí building alájà 10, bẹ́ẹ̀ bá dé ọ́fíìsì, bẹ́ẹ̀ bá dé ṣọ́ọ̀pù Wamod, ẹ̀ bá ń bẹ̀ lọ́dọ̀ Alhaji Wàsíù Moshood, ẹ̀ bá ń bẹ̀. Ẹ kì í ṣe pé mo fẹ́ lọ kó wá nìkan, yóò kó jáde ni tẹ́ kó lọ, tẹ́ lọ fi kàn tẹ́ fẹ́ kọ́. Wọ́n ti gbé o. Lẹ́yìn tí wọ́n gbé Alhaji Wàsíù Wamod, tí wọ́n gbé wọnú igbó lọ, wọ́n gba ₦40 million lọ́wọ́ rẹ̀. Wọ́n fìyà jẹ Wamod, wọ́n fòró ẹ̀mí ẹ̀, wọ́n nà ń sàǹda, wọ́n ṣe bí kẹ́mi rẹ̀ ọ bọ́ sọ́wọ́ wọn, ṣùgbọ́n lọ́wọ́ pa sọ́wọ́ wọn. Lẹ́yìn tó gba 40 million lọ́wọ́ ẹ̀ tán, bí wọ́n ṣe ń gbé bọ̀ láti inú igbó, kò ṣeé gbé wọlé hospital, wọ́n gbé lọ. Òkú Wamod wọ́n gbé kúrò lọ́spítù o, tí wọ́n gbé tí wọ́n lọ rèé sí, ó jáde láyé. Àwọn tó so mọ́ Wamod ńkọ́? Ọrọ̀ ajé Wamod tó fi ran ìlú Ìsẹ́yìn lọ́wọ́ ńkọ́? Ẹbí ìyàwó, ẹbí tiẹ̀ náà, àtàwọn ọmọ tó bí, àtàwọn community tí wọ́n ń jẹ lára Wamod, wọ́n ti gbé, wọ́n ti pa o lẹ́yìn.
Now, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Mo rò pé a gbọ́ nǹkan tí Dr. Oríyọmí Hamzat tán sọ. Opinion oníkálukú ni o bọ̀ lórí pé àjọ jẹ́ ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí opinion ti tèmi nílùú òyìnbó tèmi wà yìí. Ìgbà tán fẹ́ ṣe ọ̀rọ̀ Brexit, wọ́n ní ká vote. Ará àwọn tán vote náà sọ pé no, ará àwọn tán vote náà sọ pé yes. Ìgbà tán fẹ́ máa sọ̀rọ̀ gay or no gay, wọ́n ní ká vote. Ará àwọn tán support, ará àwọn tán dẹ̀ support. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Yorùbá nation yìí náà ni. A rí àwọn tó ń support, a dẹ̀ rí àwọn tó ń support. But gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀, gẹ́gẹ́ bí ẹni tó ń jà fún ìjàngbara ọ̀ tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, àwa expect Dr. Oríyọmí Hamzat tí wọn bá tiẹ̀ lè darapọ̀. For ẹ jẹ́ ká mú example wá. Ẹ̀gbọ́n mi Wàsíù Àyìndé Marshal, kọ́lọ́n jẹ́ kẹ́mi ọlá wọn, kọ́lọ́n jẹ́ kó gùn, kọ́lọ́n jẹ́ ká rí wọn pẹ́. Àti rí níbì kankan tí a ti gbọ́ wípé Alhaji Ayinde Marshal ó bọ́ síta láti wá sọ wípé òun bá òun support wa nínú ọ̀rọ̀ Yorùbá Nation, but still yet ó ṣì ń campaign fún Chief Sunday Igboho. A dẹ̀ máa rí náà tóun náà tó ń sọ òtítọ́ ọ̀rọ̀. Alhaji Ayinde Marshal, kọ́lọ́un jẹ́ kẹ́mi ọlá àwọn, kọ́lọ́un jẹ́ kó túbọ̀ pẹ́, kọ́lọ́un jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa. Àwọn jáde, wọ́n sọ̀rọ̀ wípé òkè ẹ̀yin tẹ́ ń rán àwọn èèyàn lọ sí Hajj, ìyà ń jẹ àwọn èèyàn, ẹ help àwọn èèyàn now, something like that. Wọ́n bọ́ síta láti wá sọ, wọ́n bọ́ síta láti sọ sí Sunday Ìgbòho náà as ẹni tó mọ condition tí ọ̀rọ̀ Yorùbá wà, tóun náà dẹ̀ fi ń kọrin, tóun náà tún máa ń sọ wípé ẹ tún yò, ẹ túnlẹ̀ Yorùbá ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ túnlẹ̀ Yorùbá ṣe, á ti gbọ́ bí 6 months ago, kán jẹ́ kó ní kálukú kó máa lọ. Kò sọ wípé òun, Alhaji Ayinde Wasiu, kò sọ wípé òun ṣe Yorùbá Nation, but ó wà lágbede méjì. A mọ̀ wípé olóṣèlú ni wọ́n, a mọ̀ wípé lára ẹyin lójú bàbá wa Bọ́lá Ahmed Tinubu l'Alhaji Ayinde Marshal ló jẹ́, but still yet náà, à ń rí feelings wípé nǹkan tá à ń ṣe yẹn, ó concern, ó fìlẹ̀. Báwo ló ṣe máa ń pe ó ṣe ẹ ṣá ó ṣe ó ṣá ó jẹ́ nǹkan tó jẹ́ wípé báwo ni màá sọ Yorùbá ẹ̀, ó ṣàríṣà ó rí now. Dr. Oríyọmí Hamzat, gbogbo nǹkan tó ń kà sílẹ̀ yìí, ojoojúmọ́ ló ń ṣe program, wọ́n máa ń ṣe program bí ẹ̀ márùn-ún, ẹ̀ mẹ́fà lójúmọ́, tá a dẹ̀ rí iṣẹ́ takuntakun tó ń ṣe. Ó yẹ kẹ́ pé governor Dàpọ̀ tàbí kí lorúkọ governor Ìbàdàn náà? Ẹ má bínú, èmi ò, Ṣèyí Mákindé, ẹ má bínú, Governor Ṣèyí Mákindé, ó yẹ kẹ́ pé wọ́n, because ìgbà tí Chief Sunday Igboho wà nílé, Chief Sunday Igboho everybody ń pè. Àwọn ará Ìgàngán, kò sí bó ṣe lè wù kó jẹ́, ọ̀hún lè gbàgbé Chief Sunday Igboho. Ojú yín náà ni. Ẹ lọ sí àjẹ, ẹ lọ sí Múráǹgbà náà, ẹ dẹ̀ lọ sí Amẹ́ríkà, mi rò pé ẹ wá sí UK, Nàìjíríà náà lẹ́wà. Tí ẹ bá tiẹ̀ lọ́wọ́ sí wípé kí Nàìjíríà kó pín bọ̀, ẹ tiẹ̀ ṣe ìtara wípé nǹkan tí àwọn èyí táwọn ẹni yìí, especially Chief Sunday Igboho, kọ́lọ́un jẹ́ kẹ́mi wọn pẹ́, kọ́lọ́un má jẹ́ kó kú láéláé. Ẹni tí ò bá kú láéláé, kò ń ṣe pé bóyá ẹni tí kú ò pa ni. Aláàfin ṣé kú ò pa ni? But àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọn ò ní kú láéláé, torí orúkọ wọn ò ní parẹ́ nínú ìtàn. Nǹkan tí èmi mìnà sí ní pé wọn ò ní kú láéláé nìyẹn. Ẹni tó fi ilé àtọ̀nà ẹ̀ sílẹ̀, ẹni tó fi dúkìá ẹ̀ sílẹ̀, tó ń wọnú igbó lọ, bẹ́yìn náà ṣe ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, tá a dẹ̀ mọ̀ wípé akíkanjú ni yín, Dr. Oríyọmí Hamzat. Àwọn Àmọ̀tẹ́kùn, àwọn tẹ̀ ń pè yẹn, ó yẹ kẹ́yìn lead wọn, ká máa rí yín wípé ẹ lead wọn, ẹ jọ wọnú igbó lọ ni. Ẹ̀yin ti ka ibẹ̀, ẹ ti mọ̀ wípé sẹ́yìn ni. Tí Chief Sunday Igboho bá wà nílé, tí ò bá jẹ́ nǹkan tó dé tó ní kán wá wo òun ni, á ti pé Chief Sunday Igboho lẹ́yìn ìgbà tí gọ̀gbọ́n ṣe bọ́ pè wọ́n pé kán lọ sábẹ́òkúta, ṣe bọ́ tún lọ sáwọn ti bòmíì. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa náà, ọmọ Yorùbá ní jọ ní gbogbo wa. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá lè you know téèyàn bá tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá lè kíyàn wípé ó kú iṣẹ́, ẹ má jẹ́ kí èèyàn máa ríra ẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tó jẹ́ wípé, ah, ẹ mọ rírì nǹkan tó ṣe. Irú èyí tẹ́ bọ́ síta wá sọ yìí ń sìn, ó yẹ kẹ́ tiẹ̀ tún wá fi sọ fún àwọn ìjọba wípé, ah, ara nǹkan tí lágbájá yìí tó fi jáde leléyìí o, ìmíì ló tún ń bọ̀ yìí o, àwọn ẹni yìí tún ti dé o, ẹ wo ṣe fún ẹni yìí o. Tí ẹ bá tiẹ̀ ẹ sọ ẹ máa ń sọ ná, ẹ fẹ́ kí Nàìjíríà pín bọ̀, gẹ́gẹ́ bí èèyàn tẹ́ ẹ jẹ́ ní àwùjọ, kò yẹ kẹ́ pín, kò yẹ kẹ́ ó yẹ kẹ́ wà ní middle ni.
Láàrin méjì, ó yẹ kẹ́ wà láàrin méjì ni, so that àwa tá à ń sẹ́pà ń ṣe Yorùbá nation, à ní rí yín gẹ́gẹ́ bí ọ̀tá. Àwọn ti Nàìjíríà náà, à ní rí yín gẹ́gẹ́ bí ọ̀tá, gẹ́gẹ́ bí nǹkan tọ́lọ́run gbélé yín, gẹ́gẹ́ bí ipò tẹ́ wà ní àwùjọ, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀ ń ṣe, gẹ́gẹ́ bí ojú tí àwọn èèyàn tán fi ń wò yín. Irú eléyìí tí ẹ sọ yìí ń sìn, ó yẹ kí Wàsíù Àyìndé sì kọrin níjẹta bọ́jọ́ wà ìmọ̀ye àwọn tó ń kọ́ náà wípé ẹ bá wa fi ṣe Sunday Igboho, ẹ bá wa fi Igboho sílẹ̀ o, bàbá Bọ́lá Ahmed Tinubu o, kìnnì kan kìnnì kan o. Ọmọ agboolé kan náà lọ́jẹjẹ́ náà, ẹ̀bọ́n ọmọ ìlú Òkèjọ ní Ìjẹ̀bú làwà náà. Ara ẹ̀ ló ti yọ sílẹ̀ yìí náà, òun ló ti yọ sílẹ̀ yìí. Kẹ̀dẹ̀ wá kẹ́yìn náà tún wá mú mọ́ campaign kẹ́tì ẹ̀ sọ ẹ sọ tí kí ló ń porúkọ ẹ̀, Auxiliary. Ẹ ìsọ̀rọ̀ Auxiliary ní bóyá bíi 3 weeks ago now. Ẹ sọ̀rọ̀ Auxiliary now, ẹ sọ tán bẹ́yìn àti Auxiliary bẹ́ẹ̀ ṣe pàdé now. Ẹ sọ ìtàn, ẹ jọ sọ ìtàn ẹ̀ now. Ẹni kó bọ́ síta, ẹni kó lọ bẹ àwọn tó fẹ́ bẹ̀, kẹ́ lè mọ̀ wípé mò ń follow yín. Kó lọ bẹ àwọn tó yẹ kó bẹ̀, kó lọ dọ̀bálẹ̀ fáwọn tó yẹ kó dọ̀bálẹ̀ fún, kò ń ṣẹni tó yẹ kó máa sá káàkiri. Chief Sunday Igboho ńkọ́? Kí ló ṣe fún yín? Why tẹ́yìn ò lè campaign fún Chief Sunday Igboho? Ọ̀ lè mú yín ná, is your choice, but ní agbede méjì ibi tẹ wà, kò yẹ kó jẹ́rú choice yẹn ló máa wà pẹ̀lú yín. Ìgbà tó wá ṣẹlẹ̀ báyìí sí, ìgbà tó ṣẹlẹ̀, tírú nǹkan báyìí tó ṣẹlẹ̀, ó yẹ kẹ́ máa lọ́gùn Ṣèyí Mákindé ni. Ṣe àwa ń sìn yín lẹ? Because nǹkan tẹ́ sọ síta yìí sìn kò yé wa. Àwọn Àmọ̀tẹ́kùn wà ń lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Chief Sunday Igboho tó lọ máa kó tó lọ lead láti lọ lé Fúlàní kúrò níbi tí wọ́n ti ń pa wọ́n náà. Àmọ̀tẹ́kùn wà láyé tí Chief Sunday Igboho máa ń lead Àmọ̀tẹ́kùn wọnú igbó. Kò sẹ́ni tó sanwó fún Chief Sunday Igboho torí pé ó ní ìfẹ́ ìran ẹ̀ ni. Èyí tẹ́ wá bọ́ síta yìí ń sìn, ó yẹ ká máa rí wípé ẹ ń lọgun Ṣèyí Mákindé, ó ti wà lórí oyè, because ẹ ń kàyàn lọ́nsìn, ẹ lè kàyàn bíi 10 tẹ̀lé kà sílẹ̀. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa, ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Ẹ jẹ́ ká jọ fi ọwọ́ wẹ ọwọ́ kí nǹkan yẹn kó lè mọ́. Ẹ má jẹ́ ká ṣàbòsí ẹlẹ́dàá wa. Ọ̀hún force anybody. Ẹ mọ̀ pé mo ti kọ́kọ́ fi nǹkan kan ṣàpèjúwe fún yín lẹ́ẹ̀kan yẹn wípé everybody ló ní opinion tiẹ̀. Everybody ló opinion ti tèmi lélẹ̀, or ibi tí mo dúró sí lélẹ̀, ibi tẹ́yin dúró sí, ibẹ̀ lẹ dúró sí yẹn. Good, fine, but ojú tó fi ń wò yín ní àwùjọ pẹ̀lú situation kan tó wà nílẹ̀ yìí, pẹ̀lú situation kan tó wà nílẹ̀ yìí, irú ìsìn ló yẹ kẹ́ ẹ gbóríyìn fún Chief Sunday Igboho pé à ọmọkùnrin yóò sí nílé, àmọ́ lóòótọ́ ọmọkùnrin yóò sí nílé. Gẹ́gẹ́ bẹ́yìn ṣe ń fi message tẹ́ fi máa ń ránṣẹ́ wípé ẹ mọ̀ wípé ẹ̀yin ìjọba, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ ń gbọ́ wa o, ẹ̀ ń gbọ́ wa, message tá à ń sọ yìí, ẹ̀ ń gbọ́ wa. Bẹ́ẹ̀ náà ló yẹ kẹ́ fi ọ̀rọ̀ Chief Sunday Igboho náà, kẹ́ fi message yẹn náà kẹ́ fi ránṣẹ́. Yálà ó tiẹ̀ dénú yín, yálà kò tiẹ̀ dénú yín, because one Nigeria, ẹ̀yin náà tẹ́ bá lọ síwájú gbà mí, ẹ tún máa ń padà bọ̀, ẹ tún máa ń wá sẹ́yìn. Kò sẹ́ni sí Nàìjíríà tó favour, kò dẹ̀ lè favour wa because kò ṣẹlẹ̀ sí yín. Àwọn tí Nàìjíríà bá ṣẹlẹ̀ sí, àwọn tí Nàìjíríà ṣẹlẹ̀ sí, àwọn ló ń wá sí ọ̀dọ̀ tiyín yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sí yín, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sọ́ta yín, bọ̀ àwọn tí Nàìjíríà tó ń ṣẹlẹ̀ sí, àwọn ló ń wá sí ọ̀dọ̀ yín yẹn. Àwọn tí Nàìjíríà tó ń ṣẹlẹ̀ sí, àwọn lẹ́yìn ń dá 5,000 fún, 1 million fún. Nàìjíríà ló ń ṣẹlẹ̀ sí wọn yẹn. Àwọn tó ń rape ọmọ wọn, àwọn tó ń na ìyàwó wọn, àwọn tó ń bímọ mẹ́fà, àwọn tí ẹ̀ ń kó ọmọ ní abẹ́ bíríìjì yẹn, tí gbogbo àwọn èèyàn tó ń dáwọ́ fún wọn, àwọn tí Nàìjíríà tó ń ṣẹlẹ̀ sí nìyẹn. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó bá wà ń bẹ̀ for 8 years ni, for good 8 years. 8 years náà dẹ̀rẹ̀ á ti ń ka lọ. Èní ní on the 19 of June 2023. Tá bá máa wò ó sí, ó ti ń lò bí 4 weeks or 3 weeks nínú òǹkà à ń kà lọ ni, ó ti ń count down ni. Gẹ́gẹ́ bá a ṣe ń wo wípé wọ́n máa sọ èyí wọn, wọ́n máa tàbí bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́, òun náà ni. Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí yín o. Àwọn tí Nàìjíríà ń ṣẹlẹ̀ sí yẹn, àwọn ló wá ń bá yín. Ó ní reason. Àwa ta sọ wípé a fẹ́ kúrò ní àkànṣe pé a fẹ́ àdàlúrù. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó bá fi Nàìjíríà kó fi ṣe cake, kó wá fi ṣe, kó wá gbé champagne, kó ga bíi White House ẹ, kó gbé, kó ṣe fún good 8 years yẹn, tó bá padà kúrò lórí oyè, àwọn Fúlàní máa padà wá bá gbogbo ẹ̀ jẹ́ ni, torí àwọn ò fẹ́ kó rójú ọ̀dẹ̀ ní fẹ́ kó ráyè. Èmi ò sọ wípé kẹ join ẹ, kẹ follow wa or kẹ darapọ̀ mọ́ journey wa yìí, no, but àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó yẹ ká bá lẹ́nu àwọn kọ̀ọ̀kan, especially lọ́wọ́lọ́wọ́ yìí. Mi ò rò pé ọ̀rọ̀ tí Wàsíù Àyìndé Marshal sọ ń sìn, mi ò rò pé bóyá Bọ́lá Ahmed Tinubu lè sọ wípé òkè kán lọ arrest ẹ̀, ọ̀ bóyá kán lọ gbé, ọ̀ bóyá nǹkan tó sọ ó wá lóun fẹ́ ṣe Yorùbá nation ni, including you as well. Tẹ bá sọ something like that, òun rèé, ẹwẹ́nu lè ẹwẹ́nu ọkọ́ ẹ̀ ń pe àwọn. Ibo làwọn Àmọ̀tẹ́kùn wà? Ibo làwọn ọdẹ wà? Ibo làwọn ọlọ́pàá wà? Àwọn tí Nàìjíríà ń ṣò àwọn nìyẹn. Kò sí bí bàbá wa Bọ́lá Ahmed, èmi lèmi sọ, mi ò wish wọn bad, mi ò ní kán má débẹ̀. Priority náà ló jẹ́ fèmí náà. Tó bá béèrè lọ́wọ́ mi pé ta ni president wa ń sìn, ìyẹn nílùú òyìnbó tí mo wà, èmi náà máa fọwọ́ sọ̀yà ní wípé à irọ́, ẹni tó jẹ́ president ọ̀dọ̀ tiwa ló ti wá ni o. Kò yé yín sìn. Èmi máa fi ọwọ́ but ju gbogbo ẹ̀ lọ, kò ń ṣe pé a fẹ́ bàlú jẹ́. Tí eku bá ké bí eku, tẹ́yẹ bá ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn bá fọhùn bí ènìyàn, kò sí nǹkan tó dé tí a lè jọ jẹ́ one Nàìjíríà. Bó kò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn mẹ́ẹ́n. A dẹ̀ ti mọ ibi tí gbogbo kinní yìí tó ń lọ. Wọ́n ní tí tígi bá wó ní, tígi bá fẹ́ wó, àgbàlagbà ló máa mọ ibi tó fẹ́ wó sí. Future Nàìjíríà, àwọn òyìnbó gan ti rí, àwa dúdú náà dẹ̀rẹ̀ á ti rí wípé kò lè sàn wá èpè kọ́. Tó bá jẹ́ pé Nàìjíríà máa da ni, ẹ mọ̀ gbà tí àwọn gbogbo àwọn èèyàn tẹ́tí ń lọ sí Saudi Arabia, tẹ́tí ń lọ sí Umura, tẹ́tí ń lọ sí Jerusalem, tẹ́tí ń lọ sí Ilédì tàbí bo anywhere tó ń gbàdúrà. Àdúrà ò lè ṣe ọ̀rọ̀ Nàìjíríà, àdúrà ò lè ṣe ọ̀rọ̀, because àwọn òyìnbó tó ń so wá pọ̀, wọn ò fi àdúrà so wá pọ̀, ọgbọ́n orí òun náà fi so wá pọ̀. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ kúrò lẹ́kọ̀ọ́ kọlà, whatever àwọn báyìí ń sọ. Ẹ jẹ́ ká lọ sí fídíò ẹ̀ Chief Sunday Igboho.
Ẹ̀yin tí ń pèrè wá sáìdá o. Àwọn yìí o, àwọn yìí o, àwọn.
The other one tí ẹ ti máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ni mo fẹ́ play. Now, brother mi, ẹ jẹ́ ká lọ sí polówó ń gbà yẹn, ẹ bá wa gbé polówó sí.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Now, ẹ ṣé gan ni, a káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí ẹ. Ní àfikún ọ̀rọ̀ mi, èmi ò ṣe ẹni tó ń wá ọmọ aláwọn kan, ọmọ kan lọ dárúkọ èèyàn kan bóyá torí kan lè wá wo wọ́n ná.
No, kò sí nǹkan tó jọ. Èmi ò ń ṣerú ẹ̀, mi ò ń ṣe bẹ́ẹ̀. Tí mo ti wà lórí social media ń sìn, mi ò tiẹ̀ mi ò ń kọjá àyè mi. Ẹ bóyá fracas tàbí nǹkan kan, tá bá rò òtítọ́ ọ̀rọ̀, a máa sọ. Bó bá dẹ̀ ṣe yé mi sí, òun náà ni màá sọ, because ẹlòmíì tó bá come across ẹ ní ẹ tó ah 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 ah, lọ wo padà, kọ́kọ́ lọ wo àwọn videos tí mo ti ṣe sẹ́yìn, ló máa fi mọ̀ bóyá mo jẹ́ fracas àbí mi ò jẹ́ fracas, àbí mò ń wá orúkọ. Tó bá jẹ́ pé fracas ni mí, àìmọye nǹkan tó jẹ́ pé ó ń lọ lórí social media tèmi náà máa máa ta sí, tí máa máa ṣe bọ̀. Eléyìí, àwọn nǹkan míì wà wá rí kó kàn ẹ̀, mo ní interest láti dá sírú nǹkan báyìí, òun ni. Now, ẹ jẹ́ kí n lọ sí, now kí n tó lọ sí number two, ẹni tó ti Dr. Oríyọmí Hamzat, Alhaji Dr. Oríyọmí Hamzat, wọ́n ti gbalẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá ti dúró o. Bóyá for your information, sir, ẹ dẹ̀ lè má ì tí ì mọ̀. Èmi fàkókò yìí ń sọ fún yín, bóyá ẹ mọ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa mọ̀, ẹ máa mọ̀ 99 nínú ẹ̀, torí ẹ wà lórí social media, ẹ mọ̀ nǹkan tó ń lọ. Now, wọ́n ń pe woman kan ní Madam Dúpẹ́ Onítìrí, ìyàwó late Abiola, Moshood Abiola Kashimawo. Ó ti reclaim, ó ti occupy, ó dẹ̀ ti gba Yorùbá fún Yorùbá nation, ó ti gbà fún wa. Ẹ máa gbọ́ láti ẹnu ẹ̀. Tìtorí ẹ, gbogbo àwọn tó sọ pé ó ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn yẹn, tẹ bá nídìí phone number ẹ̀, a lè bá yín get ẹ̀, because òun ni olórí apá ibi Yorùbá, especially ní Ìbàdàn, olú Ìbàdàn gangan. Ẹ ṣáà gbọ́ nípa ọ̀rọ̀ radio station, àwọn ló wà ń bẹ̀. Torí ẹ̀, tó bá jẹ́ pé bóyá irú Chief Sunday Igboho ní sìn, Chief Sunday Igboho ò tiẹ̀ ní rànyàn. Chief Sunday Igboho máa káṣọ ogun wọ̀ ni, àwọn tógun jà ń tiwọn. But irú ìyá tá à ń sọ yìí ń sìn, àmọ́ ibi tó wà bọ̀, òun láwọn tó máa ń ránṣẹ́ with no spirit, because a lè kà á as a ghost, because kò sẹ́ni tó rí wọ́n náà wọ́n rí. Bóyá ẹ̀mí late Abiola o ló wá kó sínú o, bóyá àwọn ọmọ Yorùbá ti ṣe late Abiola ni o, nobody knows, and kò dẹ̀ sẹ́ni tó lè ṣàlàyé ẹ̀. But a fi àkókò yìí a fi ń sọ fún yín ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, especially Ìbàdàn tẹ́ wà yẹn, Onítìrí Dúpẹ́, ìyàwó late Abiola, aya olóògbé Abiola, gẹ́gẹ́ bó ṣe máa ń pera ẹ̀. Mo ní proof ẹ̀ ń bíbá ẹ̀, máa play ẹ̀ fún yín sà. Gbogbo ẹ̀yin tẹ́ bá bá mi pín fídíò yìí, ẹ ní fọwọ́ yín gbọ́mọ yín sí, ẹ ní gba lẹ́tà ọ̀fọ̀, ẹ ní rí aburú láyé láyé yín, torí àmọ́ bó máa dé ọ̀dọ̀ bàbá wa Dr. Alhaji Oríyọmí Hamzat. Ó lè jọ́dọ̀ ọ̀rẹ́ tẹ́ bá pín sí, ó lè jọ́dọ̀ ọmọ yín, ó lè jẹ́ whatever. Please, ẹ torí Ọlọ́run, ẹ bá mi jù sí gbòòrò, àmọ́ bó ṣe lè dé ọ̀dọ̀ wọn. Mo fẹ́ kán gbọ́, kán gbọ́. Mi ò bú wọn, èébú kọ́, mi ò dẹ̀ fi ṣègbéraga, but wọ́n ní yiniyini ká bá lè ṣe ìmíì. Irú nǹkan tẹ wá sọ síta yìí, àwọn nǹkan tẹ kà yìí, ó yẹ kẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀. Ẹ dúró síbẹ̀ o, ẹ ní ẹ fẹ́ ṣe Yorùbá nation o, but nínú àwọn ẹ̀yin Yorùbá, ìjọba, nǹkan tá à ń sọ leléyìí o, nǹkan tá à ń sọ rè, nǹkan tọmọkùnrin yìí tó ṣe jáde nìyẹn o, nǹkan tó ṣe balẹ̀ ọmọkùnrin yìí jẹ́ leléyìí o. Ẹ tètè dá wa lóhùn o, ẹ bá wa sọ, ẹ bá wa ṣe, ẹ bá wa wá nǹkan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Àìmásí Ìgbòho lé òun leléyìí o. Ẹ sọ̀rọ̀ Yorùbá nation, ẹ ní kó ẹ lẹ wọ́n mọ̀ pé ẹ sí lára yìí, ẹ sọ ọ̀rọ̀ nígbà tí ó yẹ kí ẹ sọ̀rọ̀. Tí kinní yìí bá dẹ̀ délẹ̀ tán, gbogbo wa pátápátá ló máa jọ favour, tí ò bá jẹ́ àwọn kan amúkún mẹ́kọ̀ọ́ kan táwọn olóṣèlú rán wá sí àárín wa pé kán wá dì wá lọ́wọ́ mú. Àṣenídẹ̀ ń ṣera ẹ̀ ni. Aláwọn tí Nàìjíríà ṣẹlẹ̀ sí ẹ́, àwọn tó ń jẹ breakfast Nàìjíríà, 99.9% wọn, àwọn ló ń wá sí ọ̀dọ̀ yín, tán wá sí ọ́fíìsì yín yẹn. 99.9 wọn, àwọn ló ń wá, especially nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn, mo fẹ́ sọ pé èèó Nàìjíríà, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìbàdàn yẹn, mi ò tí bóyá ó máa lẹ́gbẹ́ ni, bóyá ó máa ní ẹgbẹ́. Tàbá wá ríru Sunday Igboho tó bá wá lè dìde, tí Sunday Igboho bá dìde wọ Ìsẹ́yìn tí ẹ̀yin sọ yẹn, kán kó àwọn boys within 2 weeks. Now, ẹ jẹ́ kí a wá lọ sí, kó tó dípà lọ sí bàbá wa Kọ́lá Olótù, ẹ jẹ́ ká sáré play ẹni tó jẹ́ president nínú Yorùbá òmìnira nation tán ti gbà tán ti. Ẹ bá fúnra yín gbọ́, ẹ fúnra yín gbọ́, so that ẹ lè máa mọ ibi tí ẹ máa direct lẹ́tà yín sí. Anything tó bá ṣẹlẹ̀ ní èmi ní Ìsẹ́yìn, Ìbàdàn, gbogbo àwọn ọbẹ̀ yẹn, ẹ máa lè mọ bẹ́ẹ̀ máa ṣe communicate pẹ̀lú ẹni tó ti gba lẹ́tà láti ọwọ́ àwọn UN, ìjọba àgbáyé náà parapọ̀ náà fún wọn ní lẹ́tà láti lè wọ́n ti gba ilẹ̀ òmìnira. Anything tó bá ṣẹlẹ̀, mo rò pé wọ́n máa ní kápá ní lórí ẹ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ message láti ọ̀dọ̀ Dúpẹ́. Ẹ ṣé.
Tiwa, a fẹ́ bẹ̀rẹ̀ ìjọba tiwa, sovereignty tiwa. So lágbára Ọlọ́run, láṣẹ ti Ọlọ́run, wọ́n máa send ìwé yẹn sí láti sọ fún wípé ìjọ tí wọ́n bá ti gbọ́ ohùn, wọ́n gbọ́ ìpè ìjọ yẹn, láṣẹ ti Ọlọ́run, ẹ máa gbọ́ voice note mi fún ara mi láti dárúkọ ẹni tó head Adélé. Ẹ wá gbọ́ voice note Adélé fúnra rẹ̀, á bá ọmọ Yorùbá sọ̀rọ̀ nípa àwọn akọgun wa tó ń jáde. Tó bá di pé àwọn Adélé gbogbo gbogbo wọn, wọ́n ti wá jáde, ẹ ojú wọn báyìí ẹ máa rí ṣe pé voice note ojú wọn, ojú yín báyìí ẹ máa fi rí wọn wípé àwọn Adélé rèé, ti state Èkó rèé, Ògùn rèé, Ọ̀yọ́ rèé, Ọ̀ṣun rèé, Oǹdó rèé, Èkìtì rèé, Kwara rèé, Kogi rèé, gbogbo wọn lẹ máa rí. Ẹnu olórí Adélé gbogbo fún rẹ̀, ẹ máa rí gbogbo wọn. Ẹ máa rí wọn ní ìlú Ìbàdàn ní gbogbo wọn máa assemble sí ẹ láṣẹ tí Ọlọ́run. Torí for now, wọ́n ti tọ́mọ Yorùbá bá sọ ẹ ní wọ́n bá ń ṣe àpérò constitution.
Ṣẹ gbọ́?
Wọ́n bá change ẹ̀ for now, Ìbàdàn la ṣe ní
Ẹ bá mi stop bẹ̀yẹn. Ṣẹ gbọ́ ẹ, Dr. Oríyọmí Hamzat, torí ẹ bẹ́ẹ̀ bá ṣe Ṣèyí Mákindé gan pàápàá gan kò lẹ́nu much ń bẹ̀, because eléyìí nsìn press ti jáde, press conference tí Dúpẹ́ Onítìrí tó sọ, ó ti jáde kó tó di wípé ó kù 2 days before kán tó lọ wá kó kán tó lọ sílé ibi tán oní kán tó lọ sí radio station. Òun ló sọ eléyìí, òun ló rán wọn lọ, òun ló mọ ibi tán wà ń sìn, òun lẹ́ ń gbọ́ lẹ́nu ẹ̀ yẹn. Buhari ló wà ń bẹ̀ ń gbà yẹn. Àkọ́kọ́ ìbẹ̀rẹ̀ audio yẹn ló sọ pé òun ti kọ lẹ́tà, ó dẹ̀ ti kọ, ó dẹ̀ ti gbà lọ́dọ̀ àwọn UN náà, torí ẹ ní any problem ní gbogbo èmi ní Ọ̀yọ́, Ọ̀ṣun, gbogbo Ìlọrin, Ìbàdàn, Ìkirè, whatever. Èmi ò ẹ̀mọ̀ ìpéjẹ̀bú lèmi, gbogbo ẹ parapọ̀, gbogbo ìlú òkè ẹ parapọ̀, ẹ ti wà lábẹ́ Dúpẹ́. Òun ló ń sọ yìí, ó ní Ìbàdàn dẹ̀ ló máa fi ṣe olúùlú. Ẹ gbọ́ lẹ́nu, ẹ jẹ́ ká continue.
Olórí capital, olórí ìlú Yorùbá ọ̀nà.
Olú ìlú orílẹ̀-èdè Yorùbá.
Ẹ ṣe sà, olú ìlú orílẹ̀-èdè Yorùbá for now. So ẹ rí wọn, ẹ fojú méjèèjì rí wọn yálà àtìlẹ́yìn Ọlọ́run. Kò ní pẹ́ rárá, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kíákíá pẹ̀lú donation wa ẹ̀. Ó ṣe pàtàkì gan-an nítorí ìrìn àjò tá a fẹ́ rìn. Ó ṣe pàtàkì gan-an, ó ṣe pàtàkì gan-an gan. So níwájú ìjọ ìgbìmọ̀ ọlọ́ọ̀ṣà ní United Nations, ẹ̀rọ bínú, ẹ ṣe, mo ti ṣe àlàyé pé àwọn Yorùbá, kò sí nǹkan tó jọ mọ́ Nàìjíríà mọ́, confam yẹn.
Orílẹ̀-èdè ni wá. Mo dẹ̀ máa ń sọ wípé ààyè mẹ́rin ni máa fi ń ṣe àpèjúwe ọ̀rọ̀ wa. Ọ̀ méjì ni mo máa ń sọ síta sí gbogbo àgbáyé: self-determination tó ra generation, then right to as indigenous. Ó tún kù méjì kan, but àjùmọ̀ àgbáyé mo máa ń sọ yẹn fún. Mẹ́rin ni mo máa ń lò wípé tá a bá mú ẹyọ.
Now, ṣe ti gbọ́? Mi ò fẹ́ play ẹ̀ much ni. Ó yẹ kẹ́ ti mo mọ̀ ẹ́ pé ẹ̀ ń bá wa lọ, ẹ̀ máa gbọ́ nǹkan tó ń lọ, ẹ̀ ń gbọ́ nǹkan tó ń lọ. Ẹni tó ń jẹ́ Dúpẹ́ Onítìrí, ìyàwó late Abíọ́lá, òun nìyẹn. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ, apá kan ara ẹ̀ ó wà l'Ábùjá, apá kan ara ẹ̀ ó wà ní Amẹ́ríkà, apá kan ara ẹ̀ ó wà ní Dublin, apá kan ara ẹ̀ ó wà ní UK. Nobody tó mọ ibi tí Dúpẹ́ Onítìrí wà, but ó kàn wà lórí, ó wà lórí ayélujára, but ó ti declare wípé òun ti occupy, òun ti reclaim, àwọn dẹ̀ ti gba lẹ́tà láti ọ̀dọ̀ gbogbo ìjọba àgbáyé wípé olúùlú, olórí ọ̀ capital ṣá lèmi wọ́n ní capital wọ́n fi Ìbàdàn lọ́n fi ṣe. Tó ti yé yín sìn, gbogbo irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, bẹ́ẹ̀ bá ṣe ń pe Ṣèyí Mákindé, ó yẹ kẹ́ máa pe Dúpẹ́ Onítìrí, kẹ́ fi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, especially àwọn owó tó ń gbà ń sìn, ó ń gbowó, owó tán ti gbà as at èní ń sìn, èní 19 of June 2023, á ti gbà tó $100,000 in dollar, wọ́n dẹ̀ ń lọ sí 1 million, 1 million ló ń lọ. Bọ̀ nírú àwọn yẹn ń sìn, torí èmi lè sọ, mo lè fi gbogbo ẹnu sọ, mo dẹ̀ lè búra sí i, mo lè ní kọ́lọ́hún gan kó pè mí jẹ́rìí tàbí ní ìmọ̀ bí máa sọ nǹkan tí mo lè búra lé lórí ni pé nínú ìgbà tó ń dá owó òmìnira, ọ̀n fi rán mi, ọ̀n rán mi iṣẹ́ ọ̀pọ̀ díẹ̀ ni màá sọ nínú ọ̀rọ̀ ló débẹ̀. Gbogbo láti bóyá bíi 6 months ago, last year, láti bíi last year, ṣe rí wípé ọ̀rọ̀ wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n lọ ń gbé èèyàn lóko, a ní kò sí mọ́. Ṣé ẹ mọ̀ wípé ó lọlẹ̀ ṣá? Ṣé ẹ mọ̀ wípé ó lọ sílẹ̀? Ó ní reason, ó ní reason. Àwọn èèyàn kan ló wà ń bẹ̀, àwọn èèyàn kan ló wà ń di ẹ̀, èèyàn kan ló wà nídìí orò tó rò fi ń ké. Tó bá lo kinní tó ń jù tán, èyí tó bá dì í mú ọ, tó bá nǹkan kan ò ní dùn. Èèyàn ló wà nídìí orò tó rò fi ń sunkún. Ẹ̀yin ọmọ Yorùbá, etí ọba nílé, etí ọba lóko, èèyàn tún wà níbì kan, ó tún Ìgbòho ò sí nílé, Ìgbòho tún wà nílé. Bọ̀ ìgbà tó dé wá di wípé ẹ̀jẹ̀ tí wàá fẹ́ sọ ẹni ẹlẹ́ni di wípé àfibíṣólóore làwọn ọmọ Yorùbá làwa fẹ́ la ti wá dà. Ẹni tí ò sí nílé tó tún jà, tó tún jà ribiribi fún àwọn ìran ẹ̀, at the end of the day, ọ̀nà kówó jẹ, wọ́n kówó mi. Ẹ mú receipt bọ́ta, ẹ mú receipt ibi tí Ìgbòho tó ti kówó yín jẹ. Ó máa rí bẹ́ẹ̀ náà. Ẹ ojú ogun la wà. Gbogbo èèyàn lè máa sọ̀rọ̀ èèyàn ní dáadáa, gbogbo èèyàn dẹ̀kọ́ ló máa sọ̀rọ̀ èèyàn láburú. Bọ́ ó kàn dùnyàn wípé àwọn ẹlòmíì wà, wọn dá 10 kọ́bọ̀ nínú owó tó ń sọ yìí, àwọn dẹ̀ náà wọ́n máa ṣépè kiri orí platform, wọn ló máa ṣépè kiri orí social media. Bọ̀ èyí tá à ń sọ yìí ń sìn, àìní confirmation, a dẹ̀ ní proof ẹ̀ lọ́wọ́ àtò, because àwọn náà announce ẹ̀. Owó wà ńlẹ̀ tẹ́ fẹ́ fi lọ rent àwọn jagunjagun, àwọn security tán lè wọ inú igbó Ìsẹ́yìn lọ. Ẹ get in touch pẹ̀lú Dúpẹ́, Florence, Gloria Dúpẹ́ Onítìrí, aya late Abíọ́lá. Òun náà sọ pé òun lòún wà ní ìcháàjì owó, torí ẹ tó bá ti ṣiṣẹ́ ribiribi bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó ná láti lè má wá jáde ńsìn, láti lè má wá help wọn ní Ìsẹ́yìn. Torí ìgbà tí Chief Sunday Ìgbòho tó ń help, ìjọba wà lórí oyè o. Ìgbà tí Chief Sunday Ìgbòho tó ń wọnú igbó lọ, tó ń lọ fèsì wọn ní Gàngán, tó lọ ń fèsì wọn lábẹ́òkúta, fèsì wọn kákàkiri àwọn Fúlàní, Ìjọba wà lórí oyè o, ẹ bá wa pé Dúpẹ́ Onítìrí bọ́ta. Àwọn ọmọ Yorùbá ti dáwó fún tí ò bá tiẹ̀ tí ì lè rí ìjọba yẹn gbà ń sìn, àsìkò tó láti dáàbò bo ọmọ Yorùbá, gẹ́gẹ́ bóun ṣe sọ wípé òun lòun ní blueprint, èèyàn méjì ò dẹ̀ lè ní, òun lòun ń darí ọ̀rọ̀ Yorùbá ń sìn, òun lòun ti gbà á, òun lòun ti kọ lẹ́tà sí President Bọ́lá Ahmed Tinubu, ó dẹ̀ ti kọ sí Bàbá Búbù náà kó tó di wípé Buhari ó lọ. Torí ẹ̀, Dr. Oríyọmí Hamzat, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi pọ́n yín lé ni mo dẹ̀ fi dárúkọ yín. Mo pè yín ṣàkíyèsí ni, èmi ò wá bú yín bọ̀. Yínníyínní ká lè ṣe míì. Ẹ jẹ́ ká yín Chief Sunday Igboho, ẹ jẹ́ kí ayé mọ̀, ẹ jẹ́ kí ọmọ Yorùbá mọ̀ wípé olóore wa ni. Bẹ́ẹ̀ yín náà ṣe jẹ́ olóore àwọn ọmọ Yorùbá, Chief Sunday Igboho náà olóore wa ni. Bẹ́ẹ̀ yín náà ṣe sọ auxiliary ní orí platform yín tẹ́ pariwo síta fáwọn ọmọ Yorùbá, Ìgbòho náà ṣe, Ìgbòho náà ṣe, ó ṣe ribiribi méje ẹ̀yà mẹ́fà. Mo dẹ̀ mọ̀ pé 99.9 Ìgbòho fi ṣe ju ti Auxiliary lọ, torí Auxiliary, èmi ò tí ì rí story ẹ̀ tó jẹ́ pé bóyá ó lọ jà fún ọmọ Yorùbá tàbí ó lọ, èmi ò, ẹ̀yin lè rí o, kémi má rí o, because mi ò kì í ṣọmọ Ìbàdàn, but gbogbo ayé rí èyí tí Chief Sunday Igboho ṣe. Ara iṣẹ́ sí Chief Sunday Igboho lélẹ̀, ara ibi tó yẹ kẹ́tì ẹ̀ send message síjọba through nǹkan tó wà nílẹ̀. Tẹ́ bá ṣe kò pọ̀ jù, nobody above mistake. A pè yín ṣàkíyèsí ni. A dẹ̀ kí gbogbo àwọn olórin náà tó ń bá wa kéde náà, tó ń bá wa sọ wípé kán fojú àánú wo Chief Sunday Igboho. Tó bá tiẹ̀ jẹ́ wípé ẹni ẹlẹ́ni kò ń ṣe wípé, kò ń ṣe pé ó ṣe ìjọba, but wọ́n ní amúni ṣe kinní kan níjọba, èèyàn kì í jàre ìjọba. But at the end of the day gan, ṣé Chief Sunday Igboho padà jàre ìjọba ni? But at the end of the day náà tún padà jàre náà now, because owó tán ní kán mú sílẹ̀, ṣe bọ́n jàre lọ́yẹ ní kán fún wọn lówó, ṣe bíjọba náà ló tún dìde tó tún ní bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ náà. But ẹni tó bá ṣe nǹkan dáadáa, ẹ jẹ́ ká kí ká yìn. Kò ń ṣe torí ẹni, torí ọ̀la, kò ń ṣe torí ẹni tá à ń sọ ẹ̀, torí ẹlòmíì tó máa dìde, torí ẹ náà lè wí pé, "Ah, ìgbà tí lágbájá ṣe báyìí báyìí náà ni." But ẹlòmíì tó bá fẹ́ dìde pé ẹ ọmọ Yorùbá, ìgbà tí lágbájá tó ṣe kinní kan kinní kan. Brother mi, ẹ má bínú o, mi ò bá yín jà, mi ò tó láti bá yín wí. With all respect ni mo fi gbogbo all respect tó wà ní gbogbo ara mi ni mo fi respect yín, wípé mi ò ṣe pé bóyá mo bú yín, but àgbékalẹ̀ mi ó lè má kún tó, but ẹ ṣe àforíjì fún mi. Ẹ̀yin brother mi, ẹ̀yin sister mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àtàbúrò mi, gbé ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ̀yin gbọmọ sọnù, ẹ bá mi share ètò yìí, ẹ dẹ̀ bá mi like ẹ̀. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tí ẹ̀yin darapọ̀ mọ́ mi, tẹ́ kọ́kọ́ máa wá sí orí ìkànnì yìí, ẹ bá mi subscribe so that any program tá a bá ṣe, ẹ lè rí notification. Orúkọ tèmi ò tí yí padà, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ, ayé ọpẹ́ máa yọ fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now, mi ò ní gbà yín ní àkókò lọ sọ́dọ̀ bàbá wa Kọ́lá Olóòtú. Bàbá wa Kọ́lá Olóòtú, ẹ fi àwa Yorùbá Nation, ẹ fi wá sílẹ̀. Ẹ̀yin yìí náà, Ìbàdàn náà lẹ́wà. Bàbá Kọ́lá Olóòtú, ẹ fi Chief Sunday Igboho Òòṣà ó bàbá Dami, ẹ fi sílẹ̀. Ẹ̀yin lẹ́ ń fẹ́, ẹ̀yin lẹ́ ń jẹ́. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n pọ̀ gan tó máa ń ṣe bẹ́ẹ̀. Bóyá bíi 70% àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà máa ń ṣe bẹ́ẹ̀. A dẹ̀ ti ń ka ẹní, a ti ń keje, a ti ń ka ìta yín, bàbá Kọ́lá Olóòtú. Kí ni mo máa ń ṣe ni wípé ọjọ́ tí wọ́n bá rí ọ̀rọ̀ láti sọ wípé program wo ni máa ṣe, omi ò ríyàn láti invite wa. Ok, jẹ́ ká mú topic lágbájá kan. Á wá lọ mú orúkọ onítọ̀hún yẹn, á kàn máa sọ̀rọ̀ kùngbákùngbé so that àwọn èèyàn máa lè wá wò wípé kí ló ń sọ nípa ẹni yìí. Òun gangan ni ọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú. Bàbá Kọ́lá Olóòtú, ẹ̀yin lẹ máa ní kó lè wá, ẹ̀yin lẹ máa polè kó wá jà.
Ẹ̀hẹ́n, mo ti gẹ̀ẹ́tẹ̀. Ẹ̀yin lẹ máa polè kó wá jà, ẹ̀yin lẹ tún máa polóko kó wá mu, ẹ̀yin lẹ máa mú Chief Sunday Igboho, ẹ̀yin lẹ máa kì í, ẹ̀yin lẹ máa lẹ̀ mọ́, ẹ̀yin lẹ máa ní inú ilé ẹ̀, ẹ ó dàbí inú ilé president ni, ẹ̀yin lẹ máa ní bathroom ẹ̀, ẹ ó tó 100,000 million tán fi kọ́, ẹ̀yin lẹ máa ní roof ẹ̀ ó tó kinní kan kinní kan ni, ẹ̀yin lẹ máa tú díẹ̀ síta, ẹ̀yin lẹ máa tún fọwọ́ ra lórí ẹ̀dẹ̀ fi máa yín sílẹ̀ torí Ọlọ́run. After ẹ kúkú ṣe Yorùbá Nation, ẹ ṣáà darapọ̀ mọ́ nǹkan tó ń ṣe, bóyá oníkẹ́ má jọ ṣọ̀rẹ́. Bẹ́ẹ̀mi náà ṣe wà mo láwọn tó súnmọ́ mi, àwọn iṣan ọrùn mi tó ń gba ti Yorùbá Nation, á jẹ́ láwọn tó jẹ́ pé wọ́n gbà á lóòótọ́ lóòótọ́, bọ̀ tó yìí ń wò wípé ṣé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, ṣó ì lè bọ́ sí ń sìn? Ó máa bọ́ sí o, Nàìjíríà máa pín, bó lè má jẹ́ sí yìí, but ẹ má, èmi ò ní, mi ò ní discourage, mi ò ní sọ pé kẹ́ mọ̀ máa ṣe, because ọ àmọ̀gbà tó máa jẹ́. Àwọn ẹlòmíín náà ń sọ bẹ́ẹ̀. Bàbá Kọ́lá Olóòtú, ẹnu ń kùn yín jù, ẹnu ti kùn yín jù lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho. Wọn ló ṣà tí ò bá gbé mi ṣe bí bó ṣe bá mi. Ẹ foríjì mi o, bàbá Kọ́lá Olóòtú, mi ò tó láti bá yín sọ̀rọ̀. Ẹ foríjì mi, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má bínú. Ọ̀rọ̀ bàbá sọmọ ni. Mo mọ̀ wípé ẹ má bínú sí mi, mo bẹ̀bẹ̀ ni, but ẹ fi ọ̀rọ̀ Chief Sunday Igboho, ẹ fi ọ̀rọ̀ Chief Sunday Igboho lẹ̀. Tẹ́ ẹ bá rí program láti ṣe, ẹ kọrin. Ó dàbí pé ẹ máa ń kọrin, tàbí kẹ́ ẹ pa àwọn olórin. Ẹ máa ń pa àwọn tó máa ń ké, tó máa ń kéwì. Ẹ máa ń pe àwọn tó máa ń kí oríkì. Ẹ pa àwọn tó lè kí oríkì Ìjẹ̀bú, ẹ Ìjẹ̀bú lèmi. Ẹ pa àwọn tó lè kí oríkì. Ìgbà kan báyìí, bóyá bíi 5 years ago, ẹ máa ń gbà àwọn èèyàn kan wá, wọ́n máa poríkì ọmọ ẹlòmíì, oríkì Iléṣà ló máa wá kì, tó máa wá béèrè account number. Ẹ ẹwọn ẹlòmíì oríkì Ìjẹ̀bú, ẹlòmíì ó ń tàgúnmu, ẹlòmíì àwọ̀pa, tàbí ẹlòmíì orí fífọ́. Tẹ́ bá rí nǹkan láti sọ, ẹ pé gbogbo àwọn yẹn kẹ́ máa ṣe interview fún wọn. Ẹ fi ọ̀rọ̀ Chief Sunday Igboho sílẹ̀. Ẹnu ń kùn yín sà, ẹnu ń kùn yín sà. Bóyá ẹ̀rẹ́ ọ̀dẹ̀ ń bá yín sọ, àwọn èèyàn bá yín sọ lẹ́nu ijọ́ mẹ́ta ìbọn, ó dàbí pé ẹ tún ti gbé míì náà bọ́ síta. Ẹ fi Chief Sunday Igboho sílẹ̀. Tẹ́ ẹ bá rí nǹkan sọ, ẹ polówó àgúnmu sà, ẹ pa àwọn alágúnmu kán wá ṣèpolówó àgúnmu lórí péjì yín. Èmi bí mo ṣe wà yìí, mo máa ń pè yín oríṣiríṣi wá sórí péjì mi. Ẹ̀yin náà, ẹ tẹ́ ẹ bá ti rí nǹkan kan láti sọ, ẹ wá èèyàn, ẹ wá èèyàn tẹ́ lè pè alágúnmu bà, ẹ ó ní kébékébé, àwọn bíi kébékébé, àwọn aláwọ̀pa, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó àìmọye àǹfààní kí lewé àtegbò kí ló lè ṣe nínú ìgbésí ayé wa. Ẹ fi Chief Sunday Igboho sílẹ̀. Ẹ̀yin lẹ máa ń polóko kó wá jà, tàbí ẹ̀yin lẹ máa polè kó wá jà, ẹ̀yin lẹ tún máa polóko kó wá mú, ẹ̀yin lẹ máa tú ọmọkùnrin yìí, ẹ̀yin lẹ máa tú ní ẹtù mọ́ àbúrò yín ni, ọmọ yín ni. Kí bàbá Kọ́lá Olóòtú, ẹ fi Chief Sunday Igboho sílẹ̀, ẹ fi Chief Sunday Igboho sílẹ̀, ẹ fi Chief Sunday Igboho sílẹ̀. Tẹ́ ẹ bá rí positive sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ fi sílẹ̀. Ẹ tiẹ̀ má sọ̀rọ̀ Chief Sunday Igboho mọ́. Ẹ bá wa fi Chief Sunday Igboho sílẹ̀. Àwa family Chief Sunday Igboho là ń sọ̀rọ̀ yìí. Ẹ́ anything tó bá wù yín ni kẹ́ ẹ pè wá. Ṣó ti yé yín sìn? Anything tó bá ti wù yín ni kẹ́ ẹ pè wá. Ẹ fi Chief Sunday Igboho sílẹ̀, bàbá Kọ́lá Olóòtú. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Now, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. A kú bójú ọjọ́ ṣe rí. Ẹ má bínú sí mi. Ẹ bó ṣe wá lẹ́ni, òun náà la ṣe sọ. Mo dẹ̀ mọ̀ pé bó bá ṣe rí lọ́kàn tiyín náà, ẹ bá mi fi comment sílẹ̀ ńbẹ̀. Mi ò sọ wípé mo gbọ́n tán o. Èyí tó bá kù díẹ̀ káàtó náà, mo bẹ̀ Ọlọ́run kó ṣàforíjì fún mi. Àwọn tí mo dẹ̀ dárúkọ wọn náà, tó bá jẹ́ pé ó kù díẹ̀ káàtó, mi ò fi yájú sí yín o, ẹ ṣàforíjì fún mi. But mo ti sọ eléyìí ná. Gbogbo wa pátápátá, gbogbo àwọn tí mo dárúkọ lénìí, gbogbo wa pátápátá ni sọ̀rọ̀sọ̀rọ̀. A ní ṣìwí, a dẹ̀ ní ṣìsọ, ọ̀n dẹ̀ ní ṣì wá gbọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àlékún oore fún bàbá Kọ́lá Olóòtú, àlékún owó, àlékún ọmọ fún Dr. Chief Alhaji Oríyọmí Hamzat. Kẹ́mi ọlá gbogbo yín, kẹ́mi ọlá yín kó gùn. Ọmọ ìyájọ́ ní gbogbo wa jọ jẹ́. Tá bá wọnú ilé, tá bá bára wa sọ̀rọ̀, tá bá bọ́ síta, tó ní kálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, that means to say abára wa sòótọ́ ọ̀rọ̀ ni. Lẹ́nu èyí tí mo sọ yìí, Ó lè máa jẹ́ gbogbo ẹ̀ ló correct o, but bí ò bá ju nǹkan kan ń bẹ̀, ẹ máa rí i pé ẹni yìí náà ó dẹ̀ ní point mi. Tó bá dẹ̀ jẹ́ gbogbo ẹ̀ náà ni mi fi ní point, ẹ dàlú mi láyà, mo accept, but mi ò fi yájú sí anybody, mi ò dẹ̀ fi rude, mi ò dẹ̀ fi ṣe wípé bóyá mo fẹ́ fi anybody, mo fẹ́ lo orúkọ anybody láti fi ṣe program. No, no, no. Tó bá lọ wo gbogbo program tí mò ń ṣe, Ọlọ́run ò jẹ́ ló ti yé yín sìn. Èmi ò ṣe program yìí pé ẹ bóyá nǹkan tí mo fẹ́ rí ń bẹ̀ lórí YouTube tàbí mo fẹ́ wá followers lórí ibì kankan, ìyẹn tún da ayé àtúnwá. No, padà sí aburú Ọlọ́run ní jẹ́ kó kan gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ààyò bọ̀ ebi ò pa wá. Ẹ ṣé gan ni. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, ipa kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń wò mí, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ ṣáà mọ nǹkan tí máa ń fẹ́, ẹ bá mi like, ẹ bá mi fi comment sílẹ̀, kẹ́ dẹ̀ bá mi share ètò yìí. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì, ẹ bá wa subscribe. Ẹ kí Ọlọ́run kó jẹ́ ká ní ọjọ́ rere. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin. A kú bójú ọjọ́ ṣe rí sí lẹ́ẹ̀kan sí. One love, bye for now.
Looking for a comfortable and convenient living space that fits your lifestyle? Look no further than our serviced apartments located in a popular city in Lagos. Our fully furnished units are equipped with everything you need to feel at home, from a fully equipped kitchen to high-speed internet. Don't wait, contact us today to schedule a viewing and make your move into our serviced apartments.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.